Welcome to another live video on this channel, Delight Bagct Collection. So the last time we did was just discussion. We talk about the book and every other thing, but this one, there's this particular bag I really want to make now. So I say let me use this opportunity to just show. It's getting late, getting dark. So I don't know how it's going to be, if this light source we have here is going to serve us. So you guys will bear with me. I just decided to do this because I know most of you are home now, since we have the Christmas holiday and the New Year holiday is fast approaching. So I want to use this as the Christmas bonus for you guys to learn something. So I am making this purple bag. I prepare everything down, but in seconds now, I'm just going to show you guys the accessories I'll be using, like this particular lock. I have the eyelet here, the eyelets. I have the chain C in the bag here I'll be using, and I have the fabrics, the Asooke fabrics. Actually is not the big one, it's just the normal one I'm using, but it's quite expensive, unlike other fabrics. You know, that's why you don't find people using this much, because it's very expensive. So and I think I need to show you the illustration of the design I want to make. We've made this, but I don't know if I have posted the video yet. As you can see, even if you check the date, you see we make it a few months ago, but I record down my video. So this is all the illustration. Hope you guys can see it clearly. So the height of the bag is just 8. The side, as you can see from here, the length of the bag is 11. So, okay, let me do it in a normal way, because now it's mirroring the what is it called? Aha, so this is what I mean. As you can see, the height of the bag is 8, the length is 11, the side here I put 4.5, but initially it's not going to be 4.5, it's going to be 5. So the top is going to be 4. I have actually cut out everything. So, and for the side, this is from this particular end to this particular end is 1 inch. Here is half inch, and in between here is going to be 3 inch. And this is the diagram for the bottom, is going to be 9 inch by 4 inch. And the cycle we're going to go is not like cycle where we're going to cut out in this particular place. It's going to be half inch by, as you can see, this is half inch by 5 inch. That is how wide it's going to be. And if you want to fix your lock, you're just going to measure from where you cut this here, you measure 1 inch, and for the eyelet is just 1.5 inch, which is also 1.5 inch. I already have all the interface here. Night time I want to cut my lining. I also have the fabrics cut down. I have my thread there. I have my gum also. So I am going to cut out this particular fabrics now. Once I cut it back, I'm going to come back, and I think I am going to pause the video a little bit now, because I know definitely it's going to be quite very long, but I will see how it turns out to let you guys in on everything. Nobody has joined yet. Nobody has joined yet. So nobody has joined yet. I'm just going to proceed with whatever I need to do. There is a lot to do today, and even the way I'm recording, I'm supposed to be using landscape, but I'm using portraits for the recording. I'm supposed to be using the landscape. I'm looking for a way to post this particular. Initially, I did one before. The one I did, I was able to post it, but this particular one is not working out. So what I'm going to do right now is I will try to cut this lining, prepare the lining down. Once I cut the lining, then it will be time for me to start sewing. I have my gum aside here. Everything is ready in short.
So I just need to measure the lining. You guys just stay tuned, watch, so that you understand every aspect of it. I might be quiet for a while once I start doing this now, but I will try to keep you guys updated and carry you along as the process is going. Since no one has even still joined, but we'll continue as it's going. And I'm very sorry the music going at the background. I hope it's not disturbing you guys. So after this now, I think I will try to be doing this particular live frequently, so at least a lot of you can learn from it. Apart from recording video, at least maybe once in a while, like once in a month or weekly, depends on how guys are turning out, because even now one person joined and I can't find that person again. So maybe it's the time zone I'm using. That's why people are not online now. My time zone is a little bit different, and we have people all over the continent watching this particular channel, learning from this particular channel. So guys, I think the next one we'll be doing, I will try to update you guys so that most of you will know that we will be having a live section, so you can be online at that specific time. And I think we are going to do a poll to vote to know when will be convenient for at least not less than 70% of the subscriber. And we have new people that have not yet subscribed to the channel who need to subscribe. If the way people watch this channel, if they are subscribed, I know we will not even be in the 2,000. I think we are close to 2,500 subscribers now. We should be around even 20,000, because the rate at which people watch this channel, but most of them, a lot of them, not even most, a lot of you guys are not subscribed to the channel. And I don't even know what to tell you guys again. That's why I even stopped telling you guys to subscribe to the channel. If you want to subscribe, you do it willingly without anyone telling you to subscribe, because I think once you come on a YouTube channel, you come across on a YouTube or come across a YouTube channel, you should, if you find the content really interesting, you should be able to subscribe. And when I check even the charts, those people we talk about keep coming back to watch the channel, come to learn from the channel, but they never subscribe to it. So, well, if you subscribe to it, you're just doing yourself a good, not me. Whether you guys subscribe or not, as long as you keep watching this channel, we'll keep making this for the people that have subscribed to the channel.
I don't know how long it's going to even take us to do this, because at least now we've spent like 10 minutes and we've not even started anything yet. I'm still trying to cut the line. And after the lining, I have to join this one before I start applying gum.
Àlàjí arẹwà ni mò ń jẹ́ Sàùtì. Àlàjí arẹwà ni mò ń jẹ́. Ọkọ bàbá bíbò àdìo. Bàbá bábúbò àyìnbó. Bàbá bábúbà àṣàbí. Bàbá bíbá tó àríkọ́. Ọ̀pọ̀ pé kí sùn àsìkò. Ọ̀pọ̀ sẹ́yìn sùn àmọ̀pé. Alájà kú bí wá sí ìlú ní gbòǹgbò. Alájà kú bí wá sí ìlú ní sábà. Èèyàn tó dáná wé ìkàlẹ̀. Nítorí kálukú fa ọ̀hún ọba ni. Gbogbo orí tó wà níbí ládàá wọn máa gbà lónìí. Alájà kúrò lásán ẹjọ́ máa ń pẹ́ ni. Iṣẹ́ Ọlọ́run lẹ jẹ́.
I think I might even do this now in parts, since right now I'm just like talking to you guys.
Lásìkò yìí.
We may decide to do it because later on I have to leave this to do some stuff, then come back to continue with it.
Mo ti fún yín.
So I have all my lining ready right now, both for the side, for the bottom, and the rest.
Nílẹ̀ Yorùbá
I have all the lining. So everything is ready. In few seconds now, in few minutes, I will have to start applying gum. So I normally prepare my table. I don't just apply gum on my table like that. It's not as if maybe I'm the best person, I'm the best neat person, but I just try my best to keep clean, to keep everything clean as much as possible.
Ọlọ́run ní ìmọ̀ ọ̀pá láéláé.
So this is what I'm about to do now. I will be joining this on the machine. Once I join it, then I will come back to apply gum to all this one. So these are everything I'm using. I'm using that garment machine down there. This is the punch I'll be using to punch my knife. And this is the dice for the eyelets. I will be fixing it to the machine. There's one at the piece of the machine. As you can see, there's one there already. So that's not the size I'm using. I'm using another size, which is here. So that is just everything so far. I hope you guys are able to learn something from this particular live. I've talked about the illustration earlier. As I've talked about the illustration earlier, you guys should be able to learn a lot from this. So there's something I didn't bring out, and I need to just take a few minutes now to bring it out.
Ẹ̀ka ṣáàkì láti òde Fáṣọlá. Òǹgbẹ́lẹ̀ èkó. Owó lọ́wọ́ alájà Òṣogbo la máa sùn lẹ́yìn. Àbá ẹni ní ẹjẹ́ ká gbọ́rọ̀ lọ́wọ́. Alájà ṣáàkì láti òde. Alájà ṣáàkì àti òde ní iṣẹ́ tẹ bá ṣe wà sáàdúró. Èyí tẹ bá ṣe lòru àtọmọ. Òun bá fọwọ́ ṣe òun parẹ́
So this is what I'm talking about for the lock.
So I think when you guys are watching this, you just need to forward this because it's taking longer than expected for me to even start anything. Taking longer than expected.
Ajáde ọlá aláṣọ ṣàfihàn dandan. Dọ́là aláṣọ ṣàfihàn dandan. Oníṣẹ́ tẹ bá ṣe lọ́sàn-án àdúgbò. Èyí tẹ bá ṣe lòru adọ́ọ̀nù. Bí wọ́n bá fẹ́ wọ́n ṣe kò ní parẹ́ lálẹ́. Adọ́ọ̀nù ẹ bá fẹ́ wọ́n ṣe. Alága Kúdírá, ẹ̀yin ní kí n fèkó sílẹ̀ lèmi kí n má bọ̀ wá lóṣogbo. Ẹ̀yin ló fi gbọ́dọ̀ gbà àdúrà òun sáfẹ́. Mùsàjà àmúlò sọ bẹ́ẹ̀. Ó lábìrì bá ìrìn àjò bá ṣe. Ọlọ́run àmọ́ ilé àṣẹ ni. Lónìí àlejò mi ní lóṣogbo ẹgbẹ̀gbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì. Àdúrà táyà wà lọ́wọ́ àṣẹ ni. Búyá ẹni gúndé àtúnmí ìrìn àjò. Àyà sáfà. Aláṣẹ aláwọ̀ tuntun. Travis and Crosby. Àbúrò dáńgàdò mi. Àbúrò dáńgàdò ọ̀rẹ́ mi. Ẹ bá kí Rasaki dáńgàdò, kí Rasaki dáńgàdò. Ọba alájà àbòbí. Àrídìgbà sọ̀rọ̀ dáńgàdò. Dáńgàdò òkè ọlọ́ta. Lẹ́yìn ọkọrin ní Ìlọrin. Àrídìgbà sọ̀rọ̀ dáńgàdò. Nàìjíríà lè sọ̀rọ̀. Ní ṣàṣàlẹ̀ èkó tiwa. Ó yẹ sọ pé àjàkúbẹ̀rẹ̀ tó àdókẹ́. Ajagunbẹ̀rẹ̀ aṣọ àdókẹ́. Aláṣẹ aláàrùn òjò travels. Rádá fún láì rẹ̀ ṣeun. Olólùfẹ́ ẹ̀dá kálù. Ọlá àtẹ̀lá tó kún kẹ́kẹ́. Torí ní gbogbo ẹ̀rọ ajé. Rafiu ọlá àtẹ̀lá tó kún kẹ́kẹ́. Torí ní kéwú tó ń jẹ́ Rafiu ṣáá nínú. Rafiu ní ọlá àtẹ̀lá tó kún kẹ́kẹ́. Torí ní kéwú àwọn tó ń tó tó Rafiu kò ṣe ní
So I'm done with one part now, the joining, and even this one, I'm done with this particular one. And this one I'm holding now is just for the cover of the bag. So the next stage now is for me to start assembling to apply the gum and assemble everything.
Abíọ́lá aláṣọ. Bóyá bẹ́ẹ̀ ni Abíọ́lá. Abíọ́lá mi kò máa pè é lò. Bá ṣe ń ṣe yẹn. Abíọ́lá aláṣọ. Ọ̀tàlàjà kúndé kàtó. Èèyàn alájà kúndé kàtó. Òyìnbó aláṣọ. Abíọ́lá ló ṣe ń náwó. Ló tún wọlé. Ìṣòro ọ̀rọ̀ kan. Ìlú owó ti pẹ́. Láti lówó ti pẹ́. Abíọ́lá. Abíọ́lá ọ̀la ìlànà àlá.
Oh shit.
Àlá. Alájà Abíọ́lá mi, èkó aláṣọ. Mọ̀làlàjà kúndé àti mi. Kúndé aláṣẹ àmọ̀bí kákòsàkọ. Ẹ̀ṣẹ̀ kúndé alájà Abíọ́lá mi. Èkó aláṣọ wọ́n sọ̀rọ̀ Abíọ́lá wọn. Sàtì Abíọ́dún.
20 minutes. I think to make this bag is going to take us, I think, up to 3 hours. But I am going to look for a way to just reduce the time spent on this particular bag. And how can I do that? In few minutes now, I have to go pray. So let me try to apply a little bit of gum before going. That will reduce the workload a little bit.
Mo pàdé owó lóde. Mo pàdé owó lóde wa. Mo rí bí ọlá aláṣẹ, mo pàdé owó lóde. Alájà Bíọ́lá, mo pàdé owó lóde. Ó sọ̀rọ̀ ìkúrẹ́ àti. Èrè lówó sọ̀rọ̀ owó ó dára bá lówó. Olówó ìṣòro owó ló dára bá lówó lọ́wọ́. Yálà lọ́rọ̀ kúkúrú àti orí ìkóṣe lówó. Olówó ìṣòro owó ó dára bá lówó lọ́wọ́. Olówó ìṣòro owó ó dára bá lówó. Abíọ́lá lọ́rọ̀ kúkúrú àti ọlọ́run kó ṣe lówó. Olówó ìṣòro owó alájà kúkúrú. Olówó ìṣòro owó àlàfàṣọlá. Olówó ìṣòro owó Bíọ́lá aláṣọ. Olówó ìṣòro owó ọlọ́lá bára wọn ṣe. Àlàfàṣọlá. Alájà sákìlá tó olówó ìṣòro owó ó dára bá lówó lọ́wọ́. Ṣákìlá ló lẹ́kọ̀ọ́ Bíọ́lá aláṣẹ. Ṣákìlá ló lẹ́kọ̀ọ́ Bíọ́lá aláṣẹ. Wọ́n wá ìṣòro ara wọn. Olówó ìṣòro owó. Ṣákìlá ló lẹ́kọ̀ọ́ Bíọ́lá aláṣẹ. Ṣákìlá ló lẹ́kọ̀ọ́ Bíọ́lá aláṣẹ. Olówó ìṣòro owó ìṣòro tó dára bá lówó lọ́wọ́. Olówó ìṣòro owó tó dára bá lówó lọ́wọ́. Wọ́n ṣe ọ̀rẹ́ kúkìrà tó ń kọ́ ọ̀rẹ́ tó lówó. Ó dára bá lówó lọ́wọ́.
So I'm done with one part of the gum. I think the next one Will be the part 2 of the, what do we even call this? Live streaming or class?
Àwọn bàbá nìyẹn ọlọ́run tó lọ́dún. Ṣífì mọ́mọ́ ọlọ́run tó lọ́dún. Ṣífì mọ́mọ́ láti fún ọmọ. Láìláìláìláì ṣé ó jẹ́ lè ìmọ̀bọ̀ ọlọ́run wa mú o. Ṣé ká ti tó wájú rẹ̀ ẹ ò lè bá ní ìlànà ìdúró báyìí gbogbo. Ìmáàmù tó bá ìmáàmù náà máa ń ṣàlọ́. Ìmáàmù tó bá máa ń ṣàlọ́ bàbá.
So none of you guys are even online. We did not for like, I think we are close to 30 minutes now. No one has come online to even join.
Ìmáàmù tó bá
Just single person, and the person left immediately. Either you guys are not online or what. This is the kind of encouragement I say we are not getting. That once the encouragement is not there, it will be difficult. I have a lot of video that I'm supposed to post for you guys, but you know, the way people are not even subscribing, I'm just selling the video direct to the people that really want it.
Ìmáàmù tó bá
And you guys are supposed to benefit from it a lot.
Ìgbésíayé lè wà lómi náà oore ni àwọn àgbò bẹ́ẹ̀ ni àgbo ìsáré káwọn jọmọ kò bẹ́ẹ̀ ni wọ́n ní ilé wa. Oore ni kúndùrà tó oore ni ibi ayé lè wà lómi náà oore ni àwọn kò bẹ́ẹ̀ ni àgbo ìsáré káwọn jọmọ kò bẹ́ẹ̀ ni oore. Kúndùrà tó oore ni wà láyé oore ni. Orí kéwú wà fi oore ni wà láyé oore. Ṣákìlá ẹni kò oore ni bíọ́lá oore ni ìmáàmù kò ká oore ni. Ṣéwù jẹ́mi ní oore ni wà láyé oore ni. Ìgbésíayé lè wà lómi náà.
So guys, this is what we've been up to so far. As you guys can see, I've applied gum to those one. This is the front. Those are the two sides, that side, and this is one side. This is the bottom, and this is the cover and the back and the top. We are applying gum. We've applied gum to the fabrics that will be attached to the bottom. This is the two side, and we have the rest here. And this is for the cover. So right now, I think I'm going to end this particular one here. For the part two, I just need to go do something for like 20 minutes. The part two, I will continue once I come back. So guys, thank you. Even as none of you are online now, I know definitely you guys are going to check it up later on. So thank you guys, and I will see you at the second part.